Still on justice for Mohbad, my people, wonders they say it shall never end o. Make una come hear from Mama Mohbad wey her son still dey for morgue. Make una come hear the relationship between Wunmi Cynthia Adebanjo, Liam, the said son of Mohbad, and Mama Mohbad, their connection. For inside this very update, Mama Mohbad don dey pack her bag go, don dey run kitikiti, don dey run katakata. Make e no be like say na me come dey too talk. Make una come, make we follow, listen to this one together from the horse's mouth. But before then, I still remain una humble girl, Rakis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe. Hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Wọn ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá ṣe bẹ́ẹ̀ yín ọ̀nà bá jà, mo mà dúró ńgbà tó ń bá ìjà mọ́ wù mí. Mo mà dúró bẹ́ẹ̀ nìkan kò lè bá ẹ jà. Ẹnì kan tẹ̀jẹ̀ mọ̀ pé wà lọ́dọ̀ èmi àti ẹjọ́ wa nìyẹn. Jòsí ti pariwo ẹlẹ́lẹ́ni síta. Ṣé wáyé kẹ́yìn fara yín náà tún máa pariwo ọkùnrin síta? Tábà wá táwọn tó ronú jinlẹ̀ tó wá rí pé wọ́n fìyà jẹ King White kan wá pé King White máa bọ̀ àwọn ti Jòsí. Ṣé táwọn ti Jòsí bá pè wọ́n sí, ṣójú wa ò ní já? Ṣé kò ní já? Tó bá pè mí sí tí bá lọ bá wọn, ẹ máa ní ọ̀dàlẹ̀ ni mí àbí? Ọ̀dàlẹ̀ tẹ́tí ń pè mí gbọ̀ngbà tí mo wà pẹ̀lú ìgbọ̀n ẹ̀ pè mí lọ́dàlẹ̀. Èmi ò jẹ́ ní dalẹ̀ ẹnì kankan. Èmi ò ní dalẹ̀ ẹnì kankan o. Go stop láti mú King White mo sọ. Go stop. Mo ní mo sọ gbogbo ẹ̀ ń gbọ́, mo ní ẹ fi àǹtí Kàrímọ́ sílẹ̀. Mo ti bẹ̀ yín, mo ní ẹ fi wọ́n sílẹ̀. Mọ́ mi lè lọ́n sì kó lọ fọkọ mi o. Èmi ò níbi tí mo ti máa fi ọkọ mi fi máa bírú promise o. Gbogbo ẹ̀ mo ti bẹ̀ yín. Ẹ máa mú èmi náà, ẹ máa bú mi rété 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 rété. Ẹ máa bú mi, ẹ máa bú mi rété rété, ẹ máa bú mi, ẹ máa bú ọmọ mi, ẹ bú gbogbo wa. Ṣé gbogbo wa ní àdá ni? Ṣé gbogbo wa là dá? Jòsí ò dá, èmi ò dá, àdúrà ò dá, ìbùkún ò dá. Mọ́ mi jókòó kó ronú ẹ̀ náà. Jókòó kó ronú ẹ̀. Mo ní kó bá yẹ kó bẹ bú Jòsí gan mọ́, kó fi Jòsí sílẹ̀. Yes. Mo ní kó bá yẹ kó bẹ bú mọ́, fi sílẹ̀. Ibi tá a fa ọ̀rẹ́ tó ti tó gẹ́. Mi ò bẹ̀rù anybody. Ẹ̀rù òjẹ̀ bà mí torí mi jẹ̀bi mi ní kú bí. Ṣùgbọ́n má yẹ kó bú ẹnì kankan mọ́. Ẹ kúrò ẹnì kankan tó ń bá bú èèyàn kankan. Ẹ̀ tí àwọn Jòsí bá bú mi, àwọn tí wọ́n náà máa bú mi. Tàlẹ́ ní tó bá mi jáde bá kí mo ní lọ́dọ̀ pé mo lọ síbì kan, ẹ bá mi bú wọn dáadáa. Ó sì o. Bí mo ṣe máa lọ sí ọ̀dọ̀ àwọn tèmi lélẹ̀, máa lọ máa bẹ̀. Máa tún lọ síbò mí gan lọ́dọ̀ àwọn Jòsí. Ẹ má bú àwọn, ẹ má bú mi mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ kọ́rọ̀ yìí kò tán ni. Mú mi, ní máa ṣe ìyàwó. Tó bá yẹ ẹbí kan tó fi, ó lè gbẹ̀san lára Jòsí, mò ń sọ fún ẹ. Èmi ò ní sọ̀rọ̀ jù báyìí lọ. Kọ́ má bú King White mo fi Kristi bẹ̀ wọ́n. Mo ti bẹ̀ ẹ́. Tẹ́mi mo ti bẹ̀ yín. Tọ́lẹ̀ sọ ni ọ̀rọ̀ àdúrà kí wọ́n mú wálé bọ̀ síta. Mo dẹ̀ mú ọmọ yẹn. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ kí n máa pẹ́ ẹlẹ́dàá mi lọ, kí n máa pẹ́ ẹlẹ́dàá àwọn ọmọ mi. Àtàwọn tó bá fẹ́ràn mi, tó mọ̀ pé kí irọ́ ni wọ́n ń pa. Mo dẹ̀ gbọ́ pé ìwọ náà ló sọ pé kí wá sí pé kọ́jọ parí ìjà, ẹ wá mú gbogbo ẹ̀, ẹ fi lọ́ ara wọn lẹ́sẹ̀. Ẹ wá mú gbogbo ẹ̀ wá dàrú. Nínú táwọn jù sí àmàdù báyìí. Wọ́n ní Ọlọ́run sì ta ìwà aláàfin yín lágbàdà. Ẹ nígbà tó máa sọ nìyẹn. Mo bẹ tẹ́mí sí, mo bẹ tẹ́mí ìjẹta. Mo ní ẹ má bọ̀ síta sọ anything. Ẹ fi àǹtí Kàrímọ́ sílẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bọ́ àǹtí Kàrímọ́ mọ́. Ẹ fún àǹtí Kàrímọ́ sílẹ̀. Àmọ́ mo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mo ní lọ bá mi bẹ àwọn tẹ́mì fi ọkọ ẹ bẹ̀ wọ́n. Gbogbo ìṣẹ̀ṣẹ̀ fọkọ ẹ bẹ̀ wọ́n. Àwọn tí wọ́n sọ pé níbẹ̀ ń sọ pé àsìkò tún kú ọkọ ẹ lọ́lọ́run. Ojú ẹ báyìí wàá gbọ́ bó ṣe máa bú mi. Ṣé mo bẹ́ ìjà gan? Mi ò bá ìjà sí o. Mọ́rùn-ún mo ti pè é, inú mi ò dùn sí i. Inú promise gan ò dùn lọ́rùn o. Tó ti ẹ̀ tí wọ́n ti sí ibi tí promise bá wà, ṣé àwọn pé wọ́n ti sí ẹ̀ bá mi ròyìn pé ọmọ yẹn ń káàkiri ni, èyí wá ń jà. Ọmọ yẹn ń rìn káàkiri, ẹ̀yin wá ń jà. Ẹ́ láwọn tẹ́mi kò bẹ̀ wọ́n. Kó má bú ẹyin bọ̀ tiwa mọ́. Ṣé bó ṣe ń bú ẹyin, bó ṣe ń bú èmi yìí, inú àwọn Jòsí ń dùn. Ni wọ́n ń pè yá ìsọ́nà tí mú Iya Mohbad ẹ ṣe ń bú mi yẹn. Wọ́n lọ́dẹ̀, wọ́n tún pè mí lọ́dẹ̀. Òpònú, wọ́n ní tí mi ò bá rí ẹ, mi ò lè dá nǹkan rẹ̀ ṣe nígbà tọmọ mi wà láyé. Pé sáwà lè pàṣẹ àlè. Ṣé ẹ kọ́ máa sọ ọ̀rọ̀ rẹ̀ yẹn fún ẹ? Ṣé ìwà ẹ̀ náà kọ́ lélẹ̀? Torí títí ẹ, mọ́yìn, torí títí ẹ, ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ti ṣẹlẹ̀ sí mi. Torí títí ẹ, torí títí ẹ, má sọ pé torí Liam, kẹ́kọ̀ọ́ má sọ fún mi pé torí Liam, kò sí nǹkan tó máa ṣe Liam. Torí títí ẹ, gbogbo nǹkan tí mo face, torí pé mi ò lọ dájọ́ sí lóhùn, mo dúró pẹ̀lú ẹ, níjọ́ ṣiṣẹ́ fojú mi rí rádaràdà rẹ̀, mo wá bẹ́ẹ̀.
Títí pé lọ bá mi bẹ̀ àwọn pípù yìí, lọ bá mi bẹ̀ wọ́n, nǹkan báyìí ni mò ń gbọ́ tó ń sọ. Àwọn àti ìjà táwọn jòsí náà sọ̀rọ̀. Àwọn tó bá fẹ́ ṣàánú mi lórí ọ̀rọ̀ àdúrà. Ẹni fún lọ́ọ̀yà lówó, mo tún lọ lóbi tí mo tún lọ lo lọ́ọ̀yà tó yẹ pé lọ́ọ̀yà gbogbo wa ni, ọmọ kan tó tún fojú mi rí. Ìwọ náà wàá jókòó níbi kan kó ronú pé kí la fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí. Kò bí àwọn tẹ́mi ṣe ni wọ́n gbèjà ẹni. Èmi ni ìgbà fún Jòsí, tí bá gbà fún Jòsí ni. Ìwọ gan wà á ti dákẹ́, àwọn tẹ́mi bá ti dákẹ́. Yes, àwọn tó support á ti dákẹ́. Tí mo bá gbà fún ni, àwọn tó support ẹ̀ wá ti dákẹ́. Torí tí mo bá ti gbà fún, tí mo ti mọ́mọ́ mi, òun ló bí àdúrà. Ṣé nítorí pé kí pé ó máa jáwọ́ nínú dáadáa ní sọ pé nǹkan ló nà ọmọ lọ́jọ́ sí, òun ló nà ọmọ ẹ̀, ṣùgbọ́n mo rò bí àwọn máa jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀yìn. Ó mọ̀ pé nítorí ọ̀rẹ́ ní Jòsí fi ń bá wa fà á, torí ṣiṣẹ́ ló fi ń bẹ̀ mí àtàwọn ọmọ mi fà á.
Àwọn tó gbẹ sókè lọ́ máa gbà. Mo ní did you hear on their platform ọ̀lẹ́ni tó ti sọ pé o lè fi ejò ṣe pendant, o lè ṣe kíníkan kíníkan? Ó ní really? Mo ní ṣé kí ló ń jẹ́ really? Àmọ́ ìbéèrè tí wọ́n máa sọ, mo kàn sọ fún ẹni because kí wáyé tó lè máa dùn mọ́ ẹ sí pé kò tí ì bá ẹ. Mo ní kò tí ì bẹ̀. Mo ní sori pé wọ́n ti jẹ́ kán drag ọmọ ẹ̀. Mo ní Karimo is
Tí wọ́n ti ń pa lówe fún pé wọn bí da.
Pé wọn bí da yẹ. Mo ní náà, mo ní kí White put a call to you.
Wàá fẹ́ ké kúngbà yẹn.
Ní ọ̀rọ̀ yẹn ṣe ìtì tó.
Ìwọ ọmọ yìí náà ló lọ bá King White pé kán settle ìjà èmi àtòun, tó pè mí sórí fídíò kan tí mo ní ẹ́ Ọlọ́run má jẹ́ láti dragging tẹ subject mi sí, o wá ní o wá fẹ́ settlement behind camera, yet o tún deny níta. Who are you gangan? I don't know you. Mo ṣẹ̀ṣẹ̀ mọ ẹgbà tọkọ ẹkú ni o ti kéré ju gbogbo nǹkan tó ń ṣe lọ, ṣùgbọ́n ọjọ́ tí ẹ díjọ́ kan lónìí.
Tó bá jẹ́ pé Wùmí ló ṣe eléyìí lóòótọ́, pé Wùmí wọ ló dá ilé ilẹ̀, ó ga fún ẹ o.
White, ẹ explain ọ̀rọ̀ Dàmọ́lá.
Ẹ jẹ́jẹ́ ni bọ̀dá yẹn jókòó tó lọ pé bọ̀dá yẹn jẹ́jẹ́ ni King White jókòó. King White try all is possible, but I was mad at her, like, what an effort. Wọ́n ní ẹ ṣe báyìí jọ́ kan, wọ́n ní ẹ ṣe báyìí jọ́ kan, wọ́n ní ẹ tún ṣe báyìí jọ́ kan. Gbà tó láti tọ̀ mo ní tí bá ṣe ń kọ́.
Question the young guy asked, ó ní CCTV. Nínú mi dùn pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹni tó lead the park wọn, which is a Caro White àbí kí ló ń pè, Iya Mohbad, Àdúrà, one other guy, they saw the effort I made with the CCTV neighbor. Wọ́n fojú ara wọn rí, kò ń ṣe pé bóyá wọ́n gbọ́ lẹ́nu ọlọ́pàá. N tó lè mú mi, ṣé ń gbọ́dọ̀ mi, tí mo lọ court, target mo competition, mo lọ court, ọlọ́pàá àwọn ilé man yẹn, mo gbé expert lọ́bẹ̀, ṣe wá àṣẹ gbogbo ẹ̀ pẹ̀lú ọlọ́pàá, a lift ní tama lift, ó gbé fègè fún wa, mo takú sí ọlọ́pàá lọ́rùn, mo ní kó lọ gbé màá yẹn. Wọ́n wọ wá sí police sọ́dọ̀ AIG, wọ́n rí nǹkan tàjọ kùn wájú bẹ̀. Mo dẹ̀ sure pé ẹni yẹn lọ sí péjì wọn ibi tó ti ná tó ti wá yẹn, wọ́n jọ kí ni wọ́n jọ pò n tó bá ti mú kan nu family wọn tó ti make a reasonable attempt bẹ́ẹ̀ yẹn on a public matter, tó ti mú jáde, irú ẹni yẹn lè sọ̀rọ̀ tó ní òun ò rí ohun tí mo ṣe. Of course it's expected. Tá bá gbégbèsè tí wọ́n bá ń block ẹ̀ ọ̀hún dẹ̀ travel. Nígbà tí mo sọ pé gbogbo ìgbésẹ̀ tí mo gbé, ó dùn mí pé fine, mi blame, mo blame platform yìí o. Ṣé ń gbọ́dọ̀ mi blame yín olórí ẹbí. Ẹ realize pé ìjọ tí ẹ ní kí n fún Mr. Famuyiwa yẹn ní information, ṣé ń gbọ́dọ̀ mi, ẹ̀yin ò tètè mọ̀ pé ìkan náà ni gbogbo wọn. They were asking me to give the man information. Èmi tẹ̀sán mọ́ pé ìkíní ìwà ń bẹ̀, àṣẹ kán lè bá da gbogbo ẹ̀rú, kán lọ dúnkokò mọ́ máa yẹn, kí wọ́n ṣe kí ni, kí wọ́n threaten ẹ̀. And they threaten the man to an extent. Every time tí mo wọ́n engage man yẹn lágbàtà, the man is always shaking. At a point the man was ó ń béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá mẹ́rin pé, "I want approval for gun." Wọ́n ti lọ bẹ̀, wọ́n ti dúnkokò mọ́.
Like you and I, and somebody is, you see, my person where you dey see for streets, when you in the streets of Nigeria, in Nigeria, I dey see so many mad people. Some beautiful young ladies turn mad. Some young men turn mad, walking butt naked with their dick flying up and down. Do you know what comes to my mind? When they were babies, did their father and their mother ever knew their children will end up on the streets of Mobile, on the streets of Nigeria as mad people? Next time you see a madman, a mad woman, try and go back to their early age, when they were born, when they were christened and given their name, when they went to primary school, they made friends.
At what point did they become mad? Think about that. They need help.
African TV, African TV. Let me follow up on my question, please.
Yes, sir.
Let me follow up by saying, Arise may be a younger person, but I am in my 60 plus. I don't see what you saw that brought you to advise King White to stay with Wunmi. Everybody on Justice for Mohbad that is on this side, from what we have heard, from what we have seen, we believe that Wunmi treated Mohbad in his life very bad, and which led to his death. Some of us even believe further that she has a very strong hand in perpetuating his demise. I can bet you 95% of everybody listening to this platform believe that. I don't see what you saw that you now advising King White to stay with Wunmi. That is what mesmerized my brain. I am not interested in, hold on, let me round up.
Thank you, ma.
I am not interested in Bose Alamala issue. It was that advice that stuck to me. And I look at what you are looking, I don't see it. So please, what Arise cannot.
Let me show you. Let me show you deeper. Let me show you deeper what I see. Let me show you deeper.
Thank you. Thank you.
Number one, you call her Boss Alamala. We agreed not to insult people here. We agreed. We are matured men. And like you said, you
Excuse me, Bose Alamala is not
Baba African TV, Baba African TV, please, ẹ jọ̀ọ́ sir. We agreed not to associate ourselves because we are Team Justice. Alamala is not Team Justice. This is my platform, sir. Ẹ jẹ́ kí anybody sọ ọ̀kan tó bá fẹ́ sọ as far as pé wọ́n ò bú yín. At the same time, sir, I've been trying to hold myself. Mi fẹ́ sọ̀rọ̀ because ẹ tóbi lọ́wọ́ mi, sir. Àmọ́ what you are saying right now, ba, no one wey I dey feel, I dey enjoy.
ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀,
I no dey enjoy anyone.
ẹ má sọ̀rọ̀, ẹ má. You're the host, not talk.
I'm not enjoying it. I swear with my life, I'm not enjoying it.
It's okay. It's host.
Please, sir, one by one, everybody should talk round from Fumi.
You don't have to enjoy it.
Fumi, if you finish now, Fumi, you talk. After Fumi, Susie, please talk. Then one by one, let's talk. Everybody should ask him what they want to ask him.
We're talk.
I'm telling you, only two people are talking. Other people are here to talk. One person cannot be interacting with African TV for 5 or 10 minutes. Come on. People who have not spoken should talk.
Let, okay, Mama, please let me.
So can I carry on?
Mama, you can carry on. Who wants to talk next?
Okay. Yeah, let me talk next since I'm already unmuted. Okay, this is what I feel here, African TV. Let me just make my submission here. Okay. Okay. I would say this. You were one of those people that are held in so much of this high regard kind of thing, okay? Few of you people that I will usually go and like to hear you talk, okay? And I quite remember, okay, that some months ago, you were, in fact, you were actually popular on this black app in a negative way in regards to the impact. In fact, the 70-30 thing that had that controversy that came on this TikTok, like this TikTok social media. Okay, you were backlash. You were loads of loads of negative things people were talking about you, and I was one of those people who was trying to defend you on platforms, on various platforms. I had to even fight with some people, okay, because I felt like it wasn't right. Okay, so I feel so disappointed that you of all people, okay, you're coming up with so much controversies around you. You don't need it at all. You don't need it. Look at it this way. This is how most people look at it. Yomi is one person that has come up so far, giving us some kind of light, hope where there was no hope. We've been for months, nothing. He's come up, giving us some light, giving us some hope. Okay? Whether it's 3-second video, whether it's 1 second video, nobody bloody cares. That's little hope that he's given us, okay, it's what most people are relying on, which I think is not bad for us to put our energy. We must not all put our energy there, okay? But those are putting the energy there, let them put the energy there. But what I see is you going around Okay, trying to discourage people from doing that. I've had several voice notes of you talking on different platforms saying how Yomi is a small boy, you are 60 year plus, he's a small boy, he's behaving as this, as that, as that. Most of them are in Yoruba, which I don't even understand your language. That's why I cannot even talk much, especially on the recording that Mama Mohbad they just played on this platform now. It's all of it is in Yoruba. I cannot even understand what she said there. So I cannot even say much on that. Okay, and you coming out and saying that I'm so shocked Mama Mohbad called my name. I'm so shocked. What's that supposed to mean to us? Is Mama Mohbad Jesus Christ of Nazareth? Who is Mama Mohbad? Who the hell is she? When Mohbad died, for how many months now? Where has she been? How many months? That you be so excited. Hey, Mama Mohbad called my name. Who cares about that? Okay? And now, Yomi is there doing his thing. Okay? You're not supporting him. You're going around bashing the Yomi. And I've been trying to actually understand why you have this, I don't know, it's kind of like a grudge towards this Yomi man. You even came on Papariano's platform. He had a long, I was on that platform that day. He had a long interrogation with you, and all the questions he asked you is like he took them off my mind. He asked you very good and technical questions, and all the responses you gave were just off, made no sense to me whatsoever. It's like you heard from people who have dealt with Yomi for whatever reason, and you base your judgment on it. It makes no sense coming from someone like you. It makes no sense. And now, regardless of the fact that you're trying to go close to Mama Mohbad or King White or whoever, okay, because we see those people as anti-justice because they have not been helping us in this justice, in this fight for justice. That's how we consider them. Regardless of your reason, we see it. Why now? Why are you going close to Mama Mohbad now, King White now? Why now? I see it as a form of desperation or as a form of you trying to sideline Yomi.
Can I
Sorry, pardon me, sir. You trying to sideline Yomi, okay, that you want to be on the front line. That's how you portray yourself out to people. It shouldn't be that way.
Can I talk to you now?
No, let me land.
Can I talk to you now, please?
When you talk, you talk, you talk like in 30 minutes. Let me just use my 10 minutes or whatever minute I've got, okay? When you talk, your submission is usually very long, okay? So you're not portraying yourself well to people. It's not okay. And what is your concern if King White is stepping out from me? What is your concern? You say because you're a loyal friend. If you say I'm saying I'm gonna go with you somewhere, I would go unless I'm sick, unless I don't have shoes. Who bloody cares? If you're a friend and you're loyal to your friend, and that friend is you can clearly see that that friend is what, how can I put it? That friend is actually against some ethics, like against some ethics, for example, like this fight for justice that we are looking for. You clearly see that this person, okay, in the past has a history of fighting what we are looking for in terms of justice for Mohbad. And you're still loyal to such a person. What does that make you then? You, African, what does that make you? When you're doing things, try to sit and reason. Look at the back. You are a man. Go behind, think. Look at how you see people. You made it clear in Papariano platform that you don't care how people see you. You understand? Which is the reason why you're doing these things, because you don't care about the image you have out there. That's what you said. You don't care about how people see you. Then you shouldn't even bother yourself coming to platform to explain yourself to anybody. You can as well go to your platform, turn on your camera, and be saying your bullshit there. Because I've had it enough. And please, please, if you're joining your King White or your Mama Mohbad, stay there. You should leave Yomi's mouth name out of your mouth. Because the day I hear you calling Yomi or tarnishing him, I'll come for you. Okay, I will come for you.
Can I speak now?
Yeah, you can answer me, sir.
Thank you. Good evening, lady. You've said a lot, and I'm going to try and remember what I can remember. Let's start from Yomi. I said it here. I've always said it. I have nothing against Yomi. It is people like you who don't like what I ask or what I say that are making it sound as if I have something against Yomi. I don't have anything against that man. Now, am I happy with the way he's handling the justice? No, I'm not happy with the way. And I have a right, just like you, to ask questions and to say my own opinion about the way he's doing his thing. He's doing his thing, and his thing is affecting the justice movement. And all of us in the justice movement, we want things to be done properly to get justice for Mohbad.
So if 3 million people feel that the way Yomi is doing it is good for them, and 10 people feel like the way Yomi is doing it is not the way they think it should be done, you don't have a business, any license, any right to hate them or to think that they should be out of the justice, because you just said I should not be coming here. To start with, there was no application for you or me or anybody to be here. You are here freely, I'm here freely. So you saying I should not come here, you're stepping and you're trying to be the Lord over me, my opinion. So that's that. Now, on King White, and back to, I'll link it with Kuma's question. If I were King White, after all the fights, all the battles, injury for Wunmi, and he backs out because people are angry at him because African TV did not send him to jail. Because the man, a married man, a family man, uses wisdom to get peace, peace that benefits him, peace that allows him to be sleeping in the bed with his family tonight. And those who think he should be in jail are angry at him, and he uses their opinion to fight somebody that he's been fighting for. It tells me two things. He was never with Wunmi. He never knew what he was doing, and he's controlled by the voice of his group.